Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Òkòtòpòrò onílùú gbẹ̀du kì í bá wọn lùlù kan dànù lásán. Bí tí ń kọ́ wọn níjó, a sì tún máa kọ́ wọn lórin. Bẹ́ẹ̀ ní fún wọn lámọ̀ràn kan àmúkọ́gbọ́n. Àjànàkú asọ̀rọ̀ pàgbọ́ òwe ti dá wọn lóhùn. Bọ́rọ̀ ò bá jòwe, ẹnìkan kì í pa. Ìsẹ́ni málábà ń jèrì, èrí kì í sóúnjẹ rẹ̀ láti pilẹ̀. Bẹ́ẹ̀ rẹ́ni tó tàkàrà títí títí tí kó tó bá wọn dówò èrè, kò sóhun ẹlẹ́fìrú wọn lójúmọ́ nínú àròbọ̀ kéńgbé. Ẹ jẹ́ kó máa yé wa, ẹnu ọ̀bọ nìkan sì kọ́ lè wùrà tí ń dùn, a máa dùn lẹ́nu ìnàkí náà mọ̀nàkàì. Mo ní bá arọ́ lọ́mọge tí ń gbọ́mọ langidi jó kiri ayé, ẹ má bu ojú àti tètè bímọ ní nǹkan, ọ̀rọ̀ rẹ̀ ò tó pọ́n. Ọmọ tí ò ṣeé gbé pọ̀n ò lè ṣeé gbẹ́jọ́. Ohun tó dá mi lójú ni gbogbo ọ̀rọ̀ kọ́ là á fẹnu sọ fọlọ́gbọ́n ọmọ kan ẹ̀dá. Obìnrin tó dúró síwájú ọkọ láàárọ̀ kùtù hàì, tí ò wọ àwọ̀tẹ́lẹ̀, tí ń tú ròóró nígbàgbà, ọwọ́ ọkọ rẹ̀ ló kù sí o. Àbọ̀ ọ̀rọ̀ ó ti tó fọmọlúàbí ènìyàn. Àjànàkú, mo gbọ́ pé gómìnà Adémọ́lá Adélékè Jackson ó ti gbé pápákọ̀ òfurufú kúrò nílùú Ọ̀ṣun lọ sẹ́dẹ̀ nílùú abínibí rẹ̀. Mi ò tètè gbàgbọ́, àfìgbà tí mo rọ́gọ̀rọ̀ èrò tí wọ́n ń fẹ̀hónú hàn lórí ayélujára. Ó jọ ohun tó jọ mí lójú, ó yani lẹ́nu. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, sóun ló mú kíkọ́ wa ó ṣòfin tó tó. Àlàyé tí gómìnà Adémọ́lá Adélékè ṣe lórí ọ̀rọ̀ pápákọ̀ ọ̀hún, ó jọ ń pò tí lọ́wọ́ kan àbòsí ń bẹ̀. Àkọ́kọ́ náà o, akọ́ṣẹ́mọṣẹ́ làwọn ikọ̀ tí wọ́n forí pápákọ̀ òfurufú ọ̀hún sọlẹ̀ sílùú Ìdó Ọ̀ṣun. Wọn kì í ṣàròbó, wọn lọ́gbọ́n lórí, ó sì yé wọn ibi tó yẹ láti fi kọ́rù gbọ̀ngàn kan ọ̀hún. Akúríkọ́ ni wọ́n, iṣẹ́ yé wọn dọ́ba. Tó bá ṣe pé ohun tó lè lẹ́yìn lẹ́yìn wá ọ̀la, tipẹ́tipẹ́ ni wọ́n á ti wọ́gi lé. Ohun tíjọba Adémọ́lá Adélékè tí ń ṣe lórí pápákọ̀ òfurufú ọ̀hún, ṣé kí n má parọ́, inú gbogbo ọmọ ìpínlẹ̀ Òdùn. Gómìnà Adélékè, ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́jẹ̀ gànmọ́lé lórí, tìlú Ẹdẹ kọ́. Ẹ má fi pín ìtẹrútọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun sọrí Ẹdẹ nìkan, ohun tó lè bí ogun ni. Tó bá tiẹ̀ wá ṣe pé Ìlá Ọ̀ràngún lẹ gbé lọ, ó ṣeé ṣe ká gbójú ká ló lóhun tẹ́ ẹ fẹ́ fi ṣe. Èyí Ẹdẹ tọ̀hún Ẹdẹ sáyé Ẹdẹ làwọn ìlú tó kù nípínlẹ̀ Ọ̀ṣun wá kọ́. Mo ní bóyá ẹ lè sọ fún wa, àwa ojúlówó ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun retí ìdáhùn. Ìdó Ọ̀ṣun ò jìnnà sílùú Òṣogbo náà. Ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun la fẹ́, kì í ṣe tẹ́tẹ́ màpó àrógùn nìkan. Ẹ̀sùn tó tọ́ ká lè rántí yín nípò tá a bá rántí yín kó lè jú sọ. Ọmọ tá ò tí ì bí ń bọ̀ nípò, àwọn kan sáà ń lò lànà fún gbogbo ẹni tágbára ń pa bí ọtí yan gan ẹ̀sìn mẹ̀dọ̀ nípò. Àti pé tó bá ṣe pọ́ pọn dandan kílùú Ẹdẹ ó ní airport, kì í ṣe pé ká gbọ̀yàn lẹ́nu ọmọ kan fún kejì. Owó ń bẹ lọ́wọ́ yín, kẹ́ ẹ tó dépò ẹ lè ṣe é. Àlá níkùá iṣẹ́ owó gómìnà ìjẹta ni, ó yẹ kẹ́ ẹ tún gbé lárugẹ ni. Ohun tó yẹ àfọwọ́ṣe nípínlẹ̀ Ọ̀ṣun pọ̀, ọ̀pọ̀ gíráduwéètì ni òrìṣẹ́. Ó dọjọ́ tá a bá yé ṣẹ̀tanú ara wa ká tó bá wọn dókè lágùnlà. Ọ̀rọ̀ yín ò lè dùn wá, gbogbo ohun tó wù ká lè wí, àwa mọ̀ pé kò lè yí yín nípinnu padà. Ọjọ́ sáà kejì àtó pé ọmọ Ẹdẹ nìkan sì kọ́ ló lẹ́tọ̀ọ́ àti di gómìnà. Bó pẹ́ ó yá, á tó kọ ọmọ Ìdó Ọ̀ṣun lọ́jọ́ ọjọ́ kan. Gbogbo ìgbésẹ̀ tọ́mọ Ẹdẹ gbé lórí ìjọba ni wọ́n yẹ̀wé rẹ̀ wò fínífíní tó bá yá. Ẹ sọ̀rọ̀ ètò yìí dọmọ ọlọ́fà, ẹ pín ire, ẹ láàárẹ̀, ìkan ò gbọ́dọ̀ ju kan kó má lọ fọgun họ́wùhọ́wù.
Àwa fẹ́ràn gómìnà Adémọ́lá Adélékè Jackson, ẹni òyìnbó fẹ́ràn sóun ní sọ sátìmọ́lé. Kẹ́ ẹ má fi só kékeré, kẹ́ ẹ má fi bàdí jẹ́ lásìkò tí ló jẹ́ alùyìn lógo ẹnu. Ẹ rántí pé ìbò Ẹdẹ nìkan kọ́ ló gbé yín wọlé o. Ìsíwò ìkòròwò wọn lóhun abájìjọ wò gẹ́gẹ́ ní gùn. Ẹ ronú sí i kó tó di pópẹ́ wo ná.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kọlọ́run ó má sọ ẹgbẹ́ ẹ̀yìn dẹgbẹ́ ológo àná ẹ̀fún bẹ́ẹ̀dì gbọ̀ngàn tí ń bẹ́ẹ̀ ń bẹ̀ tí í ṣe master plan fáìmọye ọdún sóun lẹ́fẹ́ máa kó lọ sílùú Ẹdẹ. Ẹ jẹ́ lọ sọ́ra yín kó tó dàá pọn. Gbogbo adúrú owó tí wọ́n ti run sórí pápákọ̀ òfurufú ọ̀hún, Só ti wá wọgbó atú náà nù, gómìnà Adeleke wàá ṣèdáhùn. Àjànàkú Akéwì ń bẹ lára ẹni tó fìbò gbé ọ wọlé, gómìnà wa Adeleke. Bó tiẹ̀ jẹ́ páwọn wèrè tó múṣẹ́ wá, ₦5 million ni wọ́n jẹ mí dò níwọ̀n òsán. Ogun ìmọ́lẹ̀ ti dé, ìmọ́lẹ̀ ti dé lóhun tá a mú bọnu. Arẹ́gbẹ́ṣọlá Ràúfù ìyẹn ṣiṣẹ́ tó yẹ f'Òṣogbo, kò balẹ̀ jẹ́ kó tó di pé ó rántí ìlú ẹ̀ níléṣà. Ẹgbọ́n náà tó tún wá mọ́pọlọ wákà tó yan gómìnà láti Ìkirè kó lóun fẹ́ gbé pápákọ̀ òfurufú ó dìlú rẹ̀ sòmọ́gbọ́n wá kọ́. Ẹgbọ́n náà, irú géèmù wo lẹ̀ ń fi wá play láwa tá a jọ mọ ìpínlẹ̀ Ọ̀ṣun? Kí lóhun tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ wá garu ọwọ́? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa. Ẹ sọ fún gómìnà Adeleke kó ṣàtúnṣe, kó má fọ̀rọ̀ pápákọ̀ òfurufú baṣẹ́ ribiribi tó ti ń bá bọ̀ jẹ́. Àwa ń gbádùn gbogbo ipa tó ti kó bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ojú pátá lóró ohun tó ti ṣe. Kórí olórí ó má ṣe gbàṣe rẹ̀ ṣe sóun ló mẹ́mí Àjànàkú ké sáyé. Kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kó ṣàtúnṣe lórí ọ̀rọ̀ pápákọ̀ òfurufú o, kó tó dohun táwọn máa sọ méjì lọ́rọ̀.
Overhead bridge tó ṣe sílùú Òṣogbo, dream come true ló jẹ́. Èyí tí wọ́n ń dáwọ́lé tí wọ́n ń ṣe lálẹ́dẹ̀ Ifẹ̀, iṣẹ́ rere, iṣẹ́ takuntakun ni tó lè gbé orúkọ ìpínlẹ̀ Ọ̀ṣun ga. Gbogbo ọ̀nà àtàyè gbọ̀ngàn tó dáwọ́lé, àwọn aláàfáà wọn ń gbàdúrà fún, bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì òye wọlé àdúrà fún tí wọ́n ń fún ní àdúrà pé kí ó láṣeyọrí. Ṣùgbọ́n ọ̀rọ̀ pápákọ̀ òfurufú tó fẹ́ dáwọ́lé láti gbé lọ sí ìlú rẹ̀ yìí yóò yọ ní kunmú o. Àìmọye billions of naira ni wọ́n ti ná lórí ẹ̀. Ẹ sọ fún kó dẹ́kun àti máa ṣe gómìnà ẹ̀tanú, ó lè ba gbogbo ìlàkà rẹ̀ láti bẹ̀rẹ̀ jẹ́. Ó gbà pérò.
Gómìnà Adémọ́lá Adélékè, ẹ jẹ́ fọ̀rọ̀ gómìnà Ògùn State, gómìnà Abíọ́dún Sàríkọ́gbọ́n. Bá a ti ṣe gbọ́ tóun náà gbé pápákọ̀ òfurufú kúrò ní Wàásìmí lọ sílùú rẹ̀ nípẹ̀rù Rẹ́mọ, títí di bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé kí n má parọ́, inú àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ò dùn. Ìjọba Adémọ́lá, kí n má tàn yín o, ọ̀rọ̀ kakó ibùdó ọkọ̀ òfurufú kúrò kọ́ lóhun tó kàn lórí ọ̀rọ̀ iṣẹ́ ìdàgbàsókè tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun tòní. Èèyàn mélòó ní rìnrìn àjò ojú òfurufú lọ́sùn tá a ti wá ní tiwa? Gbogbo ọkọ̀ ojú irin pátá tá a ti ní ni wọ́n ti dógùn tí wọ́n ti dí pàtà, wọn ò ṣeé rí mọ́. Ẹ lọ sákúbọ̀ tàbójú irin nìbàdàn, ẹ lọ fojú yín lóúnjẹ. Mo ní kẹ́ ẹ lọ sípínlẹ̀ Ọ̀yọ́, ẹ lọ járọ́ akéwì mbẹ̀. Àjànàkú, kí n tó máa ń lọ, àmọ̀ràn fún gómìnà Adémọ́lá Adélékè rèé o. Ẹ sọ fún gómìnà Jackson, ẹ pé kó lọ kíyèsára, ilẹ̀ yọ̀bọ̀lọ̀ ṣẹlẹ̀ tí ń gbọ́. Ẹni kó má lọ fi só kékeré bàdí jẹ́, kẹgbẹ́ tó gbé wọlé sípò bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun má bàa gbójú bí ojú ló pẹ́ sí. Ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ò sì ní pẹ́ dé mọ́. Gbogbo ohun tẹ́ ẹ gbé ṣe lórí agbára làwọn ọmọ Ọ̀ṣun wò. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbò.